Ẹ gbọ́.
Ok, ok, bàbá Ajígini ó fẹ́ tẹ̀yìn wọnú kéwú àbí ipe láti kéwú àbí láti mọ rí lò lọ́mọ lẹ́yìn, torí kò yé mi.
Láti ké láti máa rí mi lù náà ní. Láti ké láti máa rí mi
Ìsọdídẹrú.
Láti sọ mí dọ́mọ ké.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ̀sùn ẹ pé kí ni Ìyálájé tún bá dé? Jẹ́jẹ́ mi mo wà nínú ilé mo jókòó sí. Ṣé òkè kan yín máa ń wà, èèyàn máa ń shop around lórí Facebook àbí kó máa lọ káàkiri. Ìgbà míì mo tàn máa wà lẹ́nu ìfẹ́ ní shop around, àkànjá gbé fóònù sẹ́gbẹ̀ẹ́. Èmi ò bá shop around lómi, ò tiẹ̀ mọ̀ pé nǹkan mọ́ mi Fáṣakí Fúnkẹ́, God bless you ma. Mo bá wà nílé, ìkan lára mọ́mì, àwọn mọ́mì wa, wọ́n ti send message sí mi láti ṣáàná ni àbí ìjẹta. Ṣé bẹ́ẹ̀ mi ò dẹ̀ wò ó tèmi, èmi ò tiẹ̀ rí pé on a good day messages ti máa ń pọ̀ jù, videos. Ìyálájé, ẹ wo fíìmù, ẹ wo fídíò, ẹ wo kíní, ẹ wo show yìí, ó ti máa ń pọ̀ jù fún mi. Àwọn olólùfẹ́ mi, wọ́n fẹ́ràn mi ni, so mo máa ń take time, most especially bí mo bá lọ, tí n bá lọ ṣiṣẹ́ tó wáyé pé night shift mo wà, mo máa ń ní orí ọ̀fẹ́ tí mo máa ṣe kíni, tí mo máa relax, tí má ti tọ́jú àwọn client mi tán, tí màá wá máa wo àwọn message, àwọn nǹkan tó bá ní pé kí n wò yẹn. Mo lè gbé fóònù méjì mẹ́ta kó máa play lẹ́ẹ̀kan náà, kí n máa wò pé òkè kí n fi lé àdá pé nǹkan tó ń sọ rèé, sódà máa tiẹ̀ lé. Ṣe yí òṣì fẹ́ sọ. God bless you, God bless you. Mummy Gbádébọ̀, iṣẹ́ Olúwa, Àtinúkẹ́, ah ah, mummy Àtinúkẹ́, God bless you. Ó ti tójọ́ mẹ́ta o. Ó tójọ́ mẹ́ta. Mr. Àtinúkẹ́ Philip ó àbí Filiolo, èmi ò mọ̀ àṣẹ ṣé Philip lẹ́tí wá fi ó lò sí ni. Ah, Fọláyan Fúnkẹ́. So this morning, same mommy now called me today. Okay, mo rí message wọn. Now say, ah, Ìyálájé, I think I called her number back. I think so. I saw her messages. Ah, mo bá tún pè pé wọ́n bá ní à àwọn rí, àwọn ti wo báyìí, àwọn wo aṣáájú sọ àwọn nǹkan tá a jọ sọ fúnra wa. Ok, ṣùgbọ́n show yìí tí wọ́n sì àwọn fẹ́ kẹ́ ẹ wo show tí mo send sí yìí ni ẹ wò ó. Mo mọ̀ fẹ́ kẹ́ ẹ wò ni mo ṣe send ẹ̀ sí. Mo ní ẹ ó dá, màá wò tí n bá ṣe tán. Ni mo bá wò, ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ ti wò, tẹ́ ẹ send ẹ̀ sí mi, ẹ nice o, ẹ nice. Ẹ jọ̀ọ́, fún àǹfààní àwa bíi irú ẹ̀yin tèmi náà kì í shop around, ẹ jẹ́ ká play ẹ̀ fún wa, torí ajígini ajígini arìngíní arìngìnìgìnì wọ́n jà. Àṣé báyìí lójú ayé, àṣé báyìí lójú fẹ́ sọ̀rọ̀ mú ìdí ni o. Ajígini arìngíní arìngìnì gìnì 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 wọ́n jà. Alábàjọ, alábàjọ táwọn èèyàn wá ń pè mí, wọ́n ní ìyá alájẹ, wọ́n ní oyin kó bá yín lẹ̀. Mo ní ìsì àyín lẹ̀. Wọ́n ní mẹ́wàá ṣẹlẹ̀. Mo ní kẹ́ẹ̀nẹ̀ ayọ́ ti ṣẹlẹ̀ tòótọ́ tòótọ́. Ajígini o, àti kàní máa yìí, ìwọ náà target ni. Ọlọ́run Elédùmarè má jẹ́ ń bọ́wọ́, Ọlọ́run má jẹ́ bọ́wọ́ o, má jẹ́ kó sọ́wọ́ àrígini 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 gini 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 wọ́n jà. Àwọn àáfàá fake, àáfàá fake, Ọlọ́run má jẹ́ ń bọ́ sọ́wọ́ wọn. Àwọn tí wọ́n fẹ̀yàn gòkè, tó fẹ́ fẹ̀yàn ṣàtẹ̀gùn, Ọlọ́run má jẹ́ kó sọ́wọ́ wọn. Wọ́n láìtọ́lá, àfi kéèyàn yà sí Ọlọ́run pẹ̀lú ọkàn kan. Ṣé ẹ rí gbogbo àwọn tí ń gbé wà láìtàláì, gbogbo wọn náà kọ́ ló níbẹ̀rù Ọlọ́run. Wàláì, kọ́lọ́run ó ṣàánú èèyàn ni. Tí èyí bá wá ṣe bẹ́ẹ̀.
Kéèyàn wá rẹjú rẹ̀ kalẹ̀, kó wá ní wọ́wọ́ ajígini ló wá kù tóun tún fẹ́ lò gbé sí ayé rẹ̀, kó wá pàjígini òun náà ló wá kù tí ó máa ṣe wá sí tóun náà ó sì máa lísìn sí àwọ̀lá ìtẹ̀lẹ̀ olúwa rẹ̀ ó kàn wọ́n náà ní sírètì ni. Lọ́hùn o, ṣé ẹni gbogbo téèyàn bá ń ṣe ilé ayé kẹ́ẹ̀dì ọmọ tọrọ ẹ̀ṣẹ̀gà fúru láì ẹ̀ṣẹ̀gà fúru láì ajígini bẹ̀rẹ̀ sí mọ́ ṣẹ̀ṣẹ̀gà fúru láì ní ọwọ́ àwọn. Nítorí téèyàn bá tó bá fi tẹpúrúlù tó bá fi wọn gbogbo wàhálà rẹ lórí ìkànnì yìí, tẹpúrúlù ó sì já pàtì láàrin yóò bá pòun ò ṣe mọ́. Àṣé èèyàn nìkà, àṣé ìkànnì bẹ́nu èèyàn. Ajígini o, ń gbà mo wí lọ́jọ́ kìíní àná, mo lórúkọ rẹ̀ ó dìsíkọ̀ mú ara wọn, ó mú question, ó mú question mark dání. Àwọn èèyàn pè yá alájẹ ọ̀rọ̀ rẹ̀ pọ̀. Ajígini àgbà tó padà kó sọ́wọ́ mi. Kábíyèsí rẹ̀ Olúwa, ọba tó fi sọmọ ṣaṣọ bora. Kábíyèsí o, Ọlọ́run mi o, ọba tó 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 tó, kábíyèsí. Ẹ̀yin èèyàn mi, mo lò mo lò pọ̀, mo kàn ń gbé yín, mo ń gbé yín pàrẹ́dì ni, mo ń ṣe zigzag. Yeah, Ọlọ́run mi o. Irọ́, má ti polówó, má polówó fún mi o. Mo ń bọ̀, ẹ̀yin èèyàn mi, ẹ má bìrẹ́, ẹ má yẹ kí àwọn pípù yìí gbé mi o. Ìwọ ọ̀rọ̀ ẹ mo fẹ́ gbọ́.
Ìdá fún gbọ́ wa ò ní.
Àmì ẹ jọ̀ọ́, mo fẹ́ ẹ bá ń gbọ́ ṣòyí o.
Ìpínlẹ̀ ti tẹ̀lé arúgbó jẹ gbèsè ta ní òsán.
Adigun jẹ gbèsè ta ni ó sọ.
Ìmú eré sọnù lórí ọ̀rọ̀ Muyideen ní Arìngìnì.
Ẹ
Wọ́n ti ní ká mọ̀ pé Àgbàlá Gabriel mọ́mọ́.
Ẹ bọ́ pé mọ́mọ́.
Lórí ọ̀rọ̀ Muyideen, òun àti Arìngìnì wọ́jà.
Adigun wọ́jà.
Ẹ rí i pé ọ̀rọ̀ yìí nígbà tó kọ́kọ́ ṣẹlẹ̀, àdásí.
Bẹ́ẹ̀ ni, ẹ dá sí.
Nígbà tẹ́mi ti ṣètò méjì lórí ẹ̀, èmi ò ṣètò lórí ẹ̀ mọ́. Torí pé lónìí àwọn tó ṣàlàyé pé ọ̀rọ̀ Muyideen àtàgbàlá àtàjìgínní ó làwọn tí ń ṣètò. But tẹ́mi bá ti sọ bí tí bá mú sọ mẹ́sẹ̀gì bíi méjì tó ṣe program méjì fún bí ọ̀rọ̀ kan, ó ti lọ́n tèmi nìyẹn. Láti pé ètò ṣẹlẹ̀ láì ní yóò jáde.
Omi yóò lè tó mi, màá lọ mú mi.
Nípa ọ̀rọ̀ bọ̀dá Àbáṣì, ẹnì kó Àbáṣì wọ́n sàn ṣe fídíò lọ.
Enjoy.
Báyìí wọ́n ti pààyàn bò Sàní, wọ́n ti pààyàn sí kíníkan kíníkan ni. Ṣùgbọ́n nígbà tẹ́mi ò lẹ́nìyẹn kan nú, tí èmi amúlẹ́nìkan tí tó ń tínú ẹ̀ bí mi, tí èmi yá èmi àti bọ̀dá Àbáṣì ń jà níṣẹ́ á jí wọn bọ́ sórí ètò ní gbogbo gbà táìpẹ́ bọ̀dá Àbáṣì á ní mọ̀ sọ. Ìtẹ́ ìfẹ́ mo ti sọ nígbà mo ti sọ fún bọ̀dá Àbáṣì pé mo ò pààyàn kan pẹ̀lú Aláàfin. Àwọn báwọn bí bọ̀dá Àbáṣì àwọn ṣe program àwọn náà mọ̀ ẹ̀rùn pàwọn pẹ̀lú pé egbò ẹ̀ náà ló lè ní content tí ó mọ̀ create, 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 create. Ṣùgbọ́n mi ó wà nílẹ̀ yíra ìdí ní tó jẹ́ pé ọ̀rọ̀ méjì nígbà tá a sọ bí ẹ̀ẹ̀mejì báyìí, mi ò sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́ràn mọ́. Níwọ̀n tí bọ̀dá Àbáṣì kan sọ pé bọ̀dá Àbáṣì sọ báyìí nígbà tí bọ̀dá Àbáṣì ò jà, ṣùgbọ́n tí wọ́n sọ tí ò tá a lọ́wọ́ làwọn pọ̀ ẹnì pé sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́. Bí ìdí tí mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Muyideen náà wọ̀n nù ìyẹn kó wá sílẹ̀ bí ọjọ́ 3 sẹ́yìn ní ìsìn tí mo láǹfààní, èmi ò ní nọ́mbà Muyideen àtàgbàlá àti àrègbè mi nọ́mbà kan. Ẹ pàṣẹ bí ọjọ́ 3 sẹ́yìn tí wọ́n láǹfààní àti bá Muyideen sọ̀rọ̀, wọ́n á fẹ́ kẹ́ gbọ́n tí màá tiẹ̀ sọ, kí wọ́n lè bá kí wọ́n lè ráyè sọ tí wọ́n sọ wọn gan ẹgbọ́n.
Ẹ gbọ́.
Ok, ok, bàbá Ajígini ó fẹ́ tẹ̀yìn wọnú kéwú àbí ipe láti kéwú àbí láti mọ rí lò lọ́mọ lẹ́yìn, torí kò yé mi.
Láti ké láti máa rí mi lù náà ní. Láti ké láti máa rí mi
Ìsọdídẹrú.
Láti sọ mí dọ́mọ ké.
Torí mo wo fídíò rẹ̀ kan, mo wo fídíò Ajígini kan tó gbé yín ẹgbẹ́ báyìí, tó gbé yín ẹgbẹ́ báyìí.
Ọgbọ́n àti sọ mí dọ́mọ ké náà ní.
Ok, àti pàápàá jùlọ láti jẹ́ kó lè bá a máa rí yín lò fún mídíà rẹ̀, káwé lè bá a máa rí yín lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Náà ní ẹ mọ̀ pé fọ́lọ́ àti ọkùnrin máa pọ̀ sí táwọn èèyàn bá ti ń rí mi lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Ok.
Náà ni ara gbogbo tẹ́lẹ̀ máa lè ní fọ́nà nìyẹn. Bọ́n mo ṣe àtètè Gẹ́ẹ̀sì, mo ti tètè jápa.
Èmi náà.
Ajígini o.
Muyideen ní Ajígini fẹ́ máa lòun fún followers ẹ̀, tó bá ti rí òun lẹ́gbẹ̀ẹ́, followers á lè máa pọ̀ sí. Òun á rí pé Ajígini lòun, bó ṣe rí báyẹn, ó fẹ́ sọ̀dọ̀mọ́ lè kéwù tipátipá kó wá máa gbé òun sẹ́gbẹ̀ẹ́. Ẹ jọ̀ọ́, this is life o, this is life show. Ẹ jọ̀ọ́ o, mo lẹ́rìí ẹ̀fẹ́ láti rẹ́rìn o. Ó ní òun yà ṣe kí ni, òun yà jápa. Mọ́mí ṣe máa jọ abẹ́ ìrísí Ọlọ́run ẹ̀ ráyè wọn bí Ajígini àṣẹmísàn rẹ ọ̀tá lórí ọmọkùnrin tẹ́ ń gbáwájú tẹ́ ń gbẹ̀yìn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, gbogbo mọ̀mọ́ pọ́ọ̀sì ẹ̀ nítorí pause and continue, rewind and forward is allowed. Ẹ ti gbọ́, continue.
Ó tẹ̀mí gbọ́ ni pé Ajígini pé ó fún yín ní ₦1 million ipe ẹ fi sí ṣọ́ọ̀bù ipe.
Ẹ má dáńjà ní nǹkan one kọ́bọ̀. Ajígini òfin mi one kọ́bọ̀, òfin mi ₦1.
Tó lọ rówó jẹ.
Ní sùúrù, ní sùúrù, Muyideen máa sọ̀rọ̀ púpọ̀. Ní sùúrù, ó máa ní sùúrù. Tá a bá ti ní kó o sọ̀rọ̀, kó o sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́? Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ṣé ń gbọ́? Ẹ̀ ń gbọ́? Ṣé ó dọ́dọ̀ yín dáadáa? Ẹ ṣé gan. Ó ní wọ́n ní kí n play back, ó sì gùn. Ẹ má ti jà play back, ẹ já sì máa lọ náà. Àtẹ bá sì fẹ́ tún gbà, ẹ má play back tó bá yá. Mọ́mí lọ́lá ọdún lámì iṣẹ́ wà. Ó ní wọ́n ní Ajígini, wọ́n ní àwọn Ajígini fọlọ́. Ó ní Ajígini, ó ní kọ́bọ̀ wá kọ́bọ̀ Ajígini òkòrò wọ́. Ajígini, Ajígini, kí ló dé? Ẹ dákun, kí ló wà ní Proverb 17 verse 13 yẹn? Akínládé Adékúnlé, ẹ mọ́ bá wa sọ. Ẹ dákun, aláàfẹ́ kẹ́kọ̀ọ́ igi ọ̀pọ̀tọ́ gan, wọ́n ti igi ọ̀pọ̀tọ́ kẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́, ká tún kẹ́kọ̀ọ́ lára Muyideen àti Ajígini, tipátipá relationship. Lẹ́nu gbò sí gbòóná, nǹkan sì ti ṣẹlẹ̀ ti pẹ́ táwọn wọn cover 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 cover. Ó yá, sọ̀rọ̀ sókè.
Pẹ̀lú ìṣúná fún yín ní kankan yẹn, ǹjẹ́ ẹ jẹ́ kí Oríyọmí ó padà mọ̀?
Pé kí n jẹ́ kí Oríyọmí padà.
Ẹ ó yẹ ká ẹ jẹ́ kí ojú wọn bẹ ni pé ǹjẹ́ ẹ jẹ́ kí Oríyọmí padà mọ̀ pé àwọn kìnìún yóò ṣe nǹkan kan.
Ẹ máa gbọ́, jẹ́rí Oríyọmí gan ti rìvás látìgbà tí Àgbàlá tó ti fẹ́ sọ ti Oríyọmí di ẹ̀bi.
Ṣẹ́gbàlá sọ̀rọ̀ ni.
Oríyọmí di ẹ̀bi lórí ọ̀rọ̀ mi. Ìní Oríyọmí fi wá jáwọ́.
Oríyọmí ti jáwọ́, ọ̀dàlẹ̀ jápa.
Ṣé ẹ mọ̀ ìdí tó yẹ kí ìbẹ̀rù ẹrú bẹ̀rẹ̀ báyìí ni pé ṣé ẹ mọ̀ pé nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, Oríyọmí náà wà ń bẹ̀. Oríyọmí náà.
Ẹgbẹ́ sóbò yìí, kẹ́yìn náà mú sóbò yìí o.
Kọ́rọ̀ yìí kọ́rọ̀ wá tó di bá mi kílẹ̀ ò tó mọ́, ó yẹ kó Oríyọmí náà mọ̀ sí pé a ẹ ṣe ẹ sọ fún bàbá yìí, ẹ kàn wá fi jìyà lásán, ẹ kàn fi pawó lásán. Ṣé bí Oríyọmí ṣe bá jà fẹ́tọ̀ ọmọnìyàn ló ń pera rẹ̀? Ó yẹ kó Oríyọmí, ó yẹ kó lè tú di Ajígini síta pé Ajígini ò ṣe ẹ̀kọ́ fọmọ yìí o, ó kàn fi páyọ̀, ó kàn fi wá fọlọ́wà sí ni o.
Mi ní kọ́ọ̀pù
Ẹ rí bàbá.
Ẹ́.
Bàbá mi.
Mo wà pẹ̀lú yín, ọlọmọ kèmí la ni.
Ẹ máa gbọ́, èmi máa ń sọ nǹkan kan, ṣé ń gbọ́ mi báyẹn ń sọ? Àgbàlagbà kì í sọ̀rọ̀ bí èwe. Oríyọmí bẹ́ẹ̀ ń wù yẹn, ṣé ń gbọ́ mi báwọn? Ẹ́ ọgbọ́n àgbà ló lò tó fi dọ́gbọ́n sá sẹ́yìn lórí ọ̀rọ̀ yìí. Ó dọ́gbọ́n sá sẹ́yìn lórí ọ̀rọ̀
Ó mú reverse.
Ó dọ́gbọ́n sá sẹ́yìn lórí ọ̀rọ̀ yìí.
Ọ̀dàlẹ̀ dáalé.
Sá sẹ́yìn lórí ọ̀rọ̀ yìí. Torí pé tí ò bá dọ́gbọ́n sá sẹ́yìn, ṣé ń gbọ́ mi bá ń tẹ̀sẹ̀ ẹ́? Àwọn blọ́gà tí pásọ̀ yẹn ń kó owó fún, Ariwo mi làwọn blọ́gà yẹn ń pa.
Ṣé ẹ gbọ́? Ẹ gbọ́ o, ẹ̀yin blogger tí Àgbàlá bá sanwó fún lórí ìkànnì yìí, tẹ́ ẹ̀ bá sọ fún, tẹ́ ẹ̀ bá jáde síta kẹ́ ẹ wá jẹ́wọ́ ara yín, àwọn ègún inú Bíbélì láàrán sí yín. Tẹ́ ẹ bá gbowó lọ́wọ́ Àgbàlá, ẹ wá sọ o. Tán láwọn kan gbowó kó mọ́ gbogbo èyí tẹ́ ẹ sọ. Àwọn tó rò tọ̀rọ̀, tó sọ tọ̀rọ̀ ní àdàbí pé wọ́n sanwó fún wọn ni. Kò sẹ́ni tó sanwó fún wa, mind you. A ti mọ̀ pé tí ó kẹ́yìn ọ̀rọ̀ rẹ̀ kò wá padà jẹ́. Ó yá.
Ẹ́ tó bá jẹ́ pé Oríyọmí ò dọ́gbọ́n, tó bá jẹ́ pé Oríyọmí ò sá sẹ́yìn, ṣé ń gbọ́ mi báwọn?
Kò sá sẹ́yìn
Ariwo Oríyọmí ni àwọn blọ́gà ọba máa pa.
Bẹ́ẹ̀ ni, toró ló bẹ̀rẹ̀.
Ṣé ẹ ti gẹ́gẹ́ báyìí?
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Agẹ́ẹ̀tì ẹ̀.
Ọgbọ́n àgbà ni Oríyọmí lò.
Ó mú reverse.
Ó lọ́dọ́gbọ́n mú reverse.
Oríyọmí ò lẹ́bi o, ó dọ́gbọ́n mú reverse nígbà tó Oríyọmí náà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, bóyá kò tètè wo ibi òye ọ̀rọ̀ ń lọ ń gbọ́. Oríyọmí sì ti tì sáwọn ajígini tó wá rí bójú ọ̀rọ̀ ṣe ń lọ nígbà tí ìjọ tó ti yàn pé mo sọ fún yín, mo ní kò sí ẹni tó bá tó jẹ́ ẹni tó jẹ́ ọgbọ́n tó mọ ibi tí òye ọ̀rọ̀ máa ń lọ. Ní ọjọ́ tí Muyideen ti parọ́ tó sọ pé wọ́n fẹ́ lépa ẹ̀mí ìwọ mo lóríyọmí máa jápa, I said it lórí show yìí, lórí ètò mi ti sọ, torí ó ti kúrò ní ọ̀rọ̀ pé civil mọ́, èyí ẹ ti kúrò ní civil, ó ti di kéré, ó ti yẹ ká mọ̀ sọ́tọ́ léèbó wọn, ìyẹn ti kúrò lọ́rọ̀ civil. Wọ́n lé wọ́n lóríyọmí máa mú reverse. Ó ní ọgbọgbọ́n làgbà ń lò, ó ní ọgbọgbọ́n ní Oríyọmí fi mú reverse. Ìyẹn wá pé ọ̀dálẹ̀ dalẹ̀ lọ́bàá láì kí ló dé? Ìyẹn wá pé ìta lọ́lọ́run wá ní ọ̀dálẹ̀ dalẹ̀ Oríyọmí ẹ̀ ta lọ́lọ́run ò nice rárá. Ọlọ́run ò nice. Ìwọ ọmọkùnrin yìí, ọ̀rọ̀ rẹ̀ sùn mí, ò nice rárá. Èwo lọ̀dálẹ̀ dalẹ̀ nú ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ẹ ṣọ́ra yín o. Oníkálukú tí ó ti realize the mistakes. Ara àwọn tó bẹ̀rẹ̀ struggle yẹn pẹ̀lú ẹ̀ tó ń support ẹ̀ tẹ́lẹ̀ yẹn Muyideen, ìgbà tó dosage kan táwọn náà bẹ̀rẹ̀ sọ pé no, wọ́n pera wọn padà. So kì í ṣe Oríyọmí nìkan ni ó mú river, ṣùgbọ́n Ajígini, ìwọ ti gbàgbé clarification, ìwọ ló ṣe clarification mímíkì fún wa. Ẹjọ́, ẹ má flash mi mọ́, ẹjọ́. Kí ló dé? Ẹ mọ́ flash mi. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, àwọn ará Facebook, wọ́n ti ń flash mi bẹ́ẹ̀ o. Ẹ máa press love and like, ẹ máa share, ó ti lọ viral. Tó bá possible, ẹ máa bá mi download ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ dákun.
Ẹbí rẹ̀ bí ọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́bi ẹ̀ bẹ́ẹ̀.
Kò sẹ́ bẹ́ẹ̀ni, kò sẹ́bi rẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n
Kò fẹ́ jẹ́ kí pásítọ̀ yẹn pa ipò sí aṣọ àlà o.
Àbí fún ara ẹ̀ ló fẹ́ tepo sára rẹ̀ nítorí ọ̀rọ̀ tó dá sí.
Nítorí kó mọ̀ ní pé nítorí kí kẹ́ kó mọ̀ ní pé kò wá wù mí kẹ́ ẹ jẹ́ kó mọ̀, torí ó yẹ kó ó yẹ kó ní ìrànlọ́wọ́ tóun náà ó lè ṣe lórí ẹ̀, torí pé lọ́kàn gbogbo àwọn èèyàn nísìnyí, bí ẹni pàtí gini ti kọ́lé fún yín, ó ti ra mọ́tò fún yín, ó ti sí ṣọ́ọ̀bù, ó ti ṣe gbàkan, torí pé ṣọ́ọ̀bù POS
Bẹ́ẹ̀, mo ní kí wọ́n flag mi. God bless you, mom.
POS ipò dẹ̀ fún yín ní 2 million àbí ìyẹn kan kẹ́ fi bẹ̀rẹ̀ láì mọ̀ pé ajígini náà
Tí wọ́n bá lọ lógún ọdún, òótọ́ ọ̀rọ̀ alébá.
Bàbá, bàbá.
Ọkùn Ṣẹ̀san Adékúnlé.
Ṣe rí ọ̀nà téèyàn tó lè gbà ràn mí lọ́wọ́ báyìí, ọ̀nà méjì ni.
Ok.
Ṣé
Ọ̀rọ̀ Muyideen dàbí Coca-Cola. Wọ́n ní Coca-Cola ń Coca-Cola. Ah, yìí ló dé lẹ́yìn gbogbo atótónu láti bíi February àbí nǹkan kan láti wà lórí ọ̀rọ̀ bíi February ẹ̀dùn February ló ṣe ìyàwó àbí kò pẹ́ sígbà yẹn láti wà lórí ọ̀rọ̀ yìí. Ṣó yẹ ká sì bára wa, ká sì wà níbi tá a ti máa sọ wípé o fẹ́ kán ràn ẹ́ lọ́wọ́? Bólúwa kò bá kọ́ ilé náà, àwọn òṣìṣẹ́ wọ́n kàn ṣe lásán ni.
Back to square one, ó ṣe ń wá ìrànlọ́wọ́. Back to square one, ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún lábẹ́ bíríìjì bóde ẹ̀ lábẹ́ tó lọ tó yọ tó lọ gbé lábẹ́ bíríìjì. Gbogbo ìrànlọ́wọ́ táyé ṣe fún ẹ, níbo ló yọrí sí? Ṣé láti June láti wà lónìí? Sàlámì Ọmọwùmí, God bless you ma. Jọjú Crown, you're welcome. Ìrànlọ́wọ́ méjì ló fẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àgbáyé, àbí ká sọ gbogbo ọmọ Nàìjíríà rere. Èèbó náà lè dá sí o. He's not a prophet o, mẹ́ta lọ́kàn ló ń ṣe o. Prophet kẹ̀, prophet kọ́ o. Bàbá wa Aláyàbí àgbà, Lateef Aláyàbí àgbà, ṣé ẹ wà? God bless you. Ṣàlàáfíà ni.
Ṣé ń gbọ́ mi báwọn?
À ń gbọ́.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ ni wípé bank account mi, èèyàn lè bá mi send owó síbẹ̀.
Wọ́n ní ẹ bá ń fowó sínú àkáǹtì.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ náà.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ nìyẹn o.
Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì.
Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì.
TikTok page mi.
TikTok tó bá sí.
Ṣé ń gbọ́ mi báwọn?
Mo ń gbọ́.
Torí ojoojúmọ́ ni mò ń ṣe program lórí TikTok mi.
Ojoojúmọ́ ló lòun wà lórí TikTok o, kẹ́ ẹ mọ bá gift ẹ̀. Ó yá, gbóhùn sókè. Ojoojúmọ́, kò ní nǹkan míì tó ń ṣe báyìí ojoojúmọ́.
Ṣé ń gbọ́ mi báyìí nìsín?
Mo ń gbọ́.
Ẹ tí ò bá ti ràn mí lọ́wọ́ láti bá mi send owó sí bank account mi, ṣé ń gbọ́ báyìí? Ẹni yẹn ní láti ràn mí lọ́wọ́ láti fún mi ní gift.
Ẹ ní láti, ẹ̀yin tẹ́ ẹ bá fi owó sí orí inú àkáǹtì ẹ̀, ẹni yẹn ní láti, ẹ ní láti lọ fowó sí inú, kẹ́ ẹ lọ ra gift fún lórí TikTok. Nǹkan tẹ́ ṣe nìyẹn o. Ẹ ní láti, kò gbọ́ Yorùbá ń bẹ̀ yẹn, má bínú sí i.
Lórí TikTok.
Kò command yín.
Ok.
Mo ti bá rephrase yẹn.
So lẹ́yìn yẹn, ṣé ń gbọ́ mi báyẹn?
Kò sí nǹkan kan mímọ́.
Ká sọ wípé a tó fẹ́ máa jà fún ẹ̀tọ́ kan lọ́wọ́ àwọn kan, àbí pé a fẹ́ máa ẹgẹ́ ẹ̀ pé a tó fẹ́ máa.
Ó ní lẹ́yìn yẹn, tá a bá sọ pé ká tí wọ́n máa jà fún ẹ̀tọ́ kan, gbogbo àwọn tó fẹ́ máa jà fẹ́tọ̀ọ́, tí wọ́n ń kúrú, tí wọ́n ń gapá, wọn fẹ́ gba ẹ̀tọ́, wọ́n wá ìta jà ń claim entitlement, tí wọ́n lẹ́tọ̀ọ́ ẹ̀ wá bí kan, àwọn fẹ́ lọ́ọ́ bá gbà wá, àwọn alágbára, àwọn King Kong, àwọn dà lónìí. Mummy, so much entitlement. Bẹ́ẹ̀ ni ma. Aláwọn dà lónìí. Use and dump. Má ṣe o, ẹ jẹ́ ká gbọ́. Ìyẹn ti kọjá.
Ọ̀rọ̀ tó ti kúrẹ́gbẹ́.
Ó ti kúrẹ́gbẹ́ kúrẹ́gbẹ́.
Ọ̀rọ̀ tó ti kúrẹ́gbẹ́ kúrẹ́gbẹ́ lọ̀rọ̀ tó wà láàrin ìgbà àti pásítọ̀ yẹn.
Wàláì, ìwọ náà mọ̀, ó ti babẹ̀ jẹ́.
Ọ̀rọ̀ pásítọ̀ kò lè mi sọ. Kò ní tó kàn mí pẹ̀lú pásítọ̀. Ṣé à ń gbọ́? Èmi ọ̀rọ̀ pásítọ̀ kan ló kè mí báyìí.
Báwo ni ó ṣe ìrànlọ́wọ́ ọ̀tọ̀dọ̀ tiẹ̀ ti pọ̀ ènìyàn?
Ẹ ṣé ẹ mọ bàbá bàbá bàbá.
Bí ìrànlọ́wọ́ ó ṣe dìde lọ́dọ̀ ẹlòmíì.
Ọlọ́run o. Ó ní ìrànlọ́wọ́ tó wà lọ́dọ̀ pásítọ̀ tó ṣe fún un, ó ló ti pin nìyẹn, toró òun náà mọ ohun tóun ti ṣe. Ó mọ̀ pé ó ti sunmí tó rọ̀ sétílé. Ó mọ̀ pé òun ti balẹ̀ jẹ́. Ó mọ̀ pé ó parọ́ mọ́ pásítọ̀. Ó mọ̀ pé ó ti tìka bojú olóore ẹ̀. Òun gan fúnra rẹ̀ ló conclude nínú ọkàn ẹ̀. Kì í ṣe pé ẹnìkan ló sọ fún un pé báyìí. Ó ní òun mọ̀ wípé ìrànlọ́wọ́ tó wà lọ́dọ̀ pásítọ̀ bíbí, ó ní ìyẹn ti pín, tọ̀dọ̀ pásítọ̀ ti pín síbẹ̀. Ó mọ ọtún tó pa ibi tó wá fojú sí ọ̀nà ògbàbẹ̀. Ó Dìde látọ̀dọ̀ ẹlòmíì sí òun. Ẹ̀ ń gbọ́n, Ọlọ́run lè lò wọ́n náà tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ sí Muyideen.
Mi ìdì mi rí tí.
Orí mi ló ń retí.
Ohun tẹ̀mí sọ ni pé ọ̀rọ̀ pásítọ̀ kàn mí, kò sí kàn pẹ̀lú ọ̀rọ̀ pásítọ̀ àti kò lórí chapter yẹn.
Àti kúrò lórí ẹ̀ tipẹ́ wàláì.
Ọ̀rọ̀ lọ́wọ́ làwà dúró lórí báyìí, àbí tó sọ yìí.
Náà ni mò ń sọ.
Àní ohun tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ jọ ni pé gbogbo èèyàn, gbogbo ayé, àwọn ajígini, wọ́n ti jẹ́ kí gbogbo ayé ó gbọ́n pé
Olúwọlé Tèmítáyọ̀, à. Ó sì ní ológun ebi.
Ṣé ẹ mọ̀ pé tí a bá fẹ́ sọ fáwọn tẹ́ ìbá fẹ́ sáwọn ìpè ẹ̀dí bọ́ọ̀lù àti rẹ̀ lọ́wọ́ ní tí gbogbo ayé wò ni pé ẹni tí wọ́n ti sí ṣọ́ọ̀bù fún.
Kankan fún mi.
Àbíkò yìí.
Ṣẹ́fẹ́ kò tọrọ, bàbá, ṣẹ́fẹ́ kò tọrọ, ṣẹ́fẹ́ kò tọrọ. Láti pàdé mi látijọ́ tí mo ti fura pé wọn ò lè ṣe kankan fún mi, lèmi ti sá kù ní ike wọn tí ì lọ ní ike wọn mọ́.
Ẹbí sọ̀rọ̀ ẹ ṣé ẹgbẹ́ ọ̀gá tó sọ. Ó ní látìgbà tí àtijọ́ tí òun ti fura pé wọn ò lè ṣe nǹkan kan fún òun lòun ti sá kúrò nílé kéwu wọn tóun ò ti lọ lé kéwu wọn mọ́. Ẹ jẹ́ gbé láti bí.
Ó ti ṣe gbá kan torí gbogbo
Ẹ jẹ́ rewind ẹ̀, ẹ jẹ́ rewind ẹ̀, rewind ẹ̀, mo láìka rí yẹn.
Ní 2 million àbí nǹkan kan kẹ́ fi bẹ̀rẹ̀ láì mọ̀ pé ajígini náà wá ní nǹkan kan sí.
Bàbá, ṣe rí ọ̀nà téèyàn tó lè gbà ràn mí lọ́wọ́ báyìí, ọ̀nà méjì ni. Ṣé ń gbọ́ mi báwọn?
Albert milk.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ ni
Kò dúró ọ̀sìtìn lélẹ̀.
Bank account mi, èèyàn lè bá mi send owó síbẹ̀. Ọ̀nà alákọ̀ọ́kọ́ náà. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì wá ni wípé TikTok page mi. Ṣé ń gbọ́ mi báwọn?
Mo ń gbọ́.
Torí ojoojúmọ́ ni mò ń
Mr. Ẹ̀sán, ẹ lọ bá fowó síbẹ̀ o.
Báyìí.
Bàbá bá ń kẹfà ẹ̀rí yẹ̀yẹ́ ń dùn yọ o.
Ẹn tí ò bá ti ràn mí lọ́wọ́ láti bá mi send owó sí bank account mi.
Ó ní láti.
Ṣé ń gbọ́ báyìí? Ẹni yẹn ní láti ràn mí lọ́wọ́ láti fún mi ní gift
Lórí TikTok.
Lórí TikTok.
Program TikTok mi.
Torí ìrànwọ́ ọ̀dọ̀ pásítọ̀ yẹn ti pé ní tiẹ̀.
So lẹ́yìn yẹn, ṣé ń gbọ́ mi báyẹn? Tá a bá tó ń sọ wípé a tó fẹ́ máa jà fún ẹ̀tọ́ kan lọ́wọ́ àwọn kan.
Àwọn ló ń bá jà, àwọn lulẹ̀ lulẹ̀ nation, àwọn lulẹ̀, ṣé ń gbọ́?
Ọ̀rọ̀ tó ti kú egbé kú egbé.
Lulẹ̀ nation, wọ́n ti accept wọ́n ti lulẹ̀.
Ọ̀rọ̀ tó wà láàrin ìgbà àti pásítọ̀ yẹn.
Èmi ò sọ̀rọ̀ pásítọ̀, èmi ò tẹ sọ̀rọ̀ pásítọ̀, ìsọ̀rọ̀ pásítọ̀, ọ̀rọ̀ pásítọ̀ kò lè mi sọ, kò ní tó kàn mí pẹ̀lú pásítọ̀. Ṣé à ń gbọ́? Èmi ọ̀rọ̀ pásítọ̀ kò ló kèmí báyìí.
Báwo èèyàn Ìrànlọ́wọ́ ọ̀tọ̀dọ̀ tiẹ̀ ti fún ènìyàn.
Ẹ ṣé jàre, Mojísọ́lá.
Ẹ ṣé ẹ mọ bàbá, bàbá, bàbá.
Bí ìrànlọ́wọ́ ṣe dìde lọ́dọ̀ ẹlòmíì.
Bí ó ṣe dìde, mọ́mí mo ríre, mọ́mí mo ríre, ẹ̀hẹ́, talk show. Ìrànlọ́wọ́ àwọn tó fẹ́ kó dìde bò mí, ẹjọ́ mà kí alátọ̀dọ̀ yín.
Ọ̀rọ̀ tí
Ó nídìí owó.
Àbí
Bank account àti nínú TikTok.
Àní ó tún wá fẹ́ mọ̀ ọjọ́ ni pé gbogbo èèyàn, gbogbo ayé, àwọn ajígini, wọ́n ti jẹ́ kí gbogbo ayé ó gbọ́n pé àwọn ti ràn yín lọ́wọ́, àwọn ṣọ́ọ̀bù, àwọn ti gbá kan, àwọn ti ṣàwó kan.
Kankan fún mi o.
Ẹ Ṣé ẹ mọ̀ pé tí a bá fẹ́ sọ fáwọn tẹ́ ìbá fẹ́ sáwọn ìpè ẹ̀dí bọ́ọ̀lù àti rẹ̀ lọ́wọ́ ní tí gbogbo ayé wò ni pé ẹni tí wọ́n ti sí ṣọ́ọ̀bù fún.
Kankan fún mi. Kankan fún mi. Kankan fún mi.
Àbí kò yí?
Ṣẹ́fẹ́ kò sọ̀rọ̀, bàbá, ṣẹ́fẹ́ kò sọ̀rọ̀, ṣẹ́fẹ́ kò sọ̀rọ̀.
Òótọ́ ọ̀rọ̀.
Láti pàdé mi látijọ́ tí mo ti fura pé wọn ò lè ṣe kankan fún mi, lèmi ti sá kù ní ike wọn tí ì lọ ní ike wọn mọ́. Ṣé ẹ ti gbọ́ mi báwọn? Mo dá wà lórí ọwọ́ mi ní báyìí.
Yé mọ́mí mo ríre, ṣé ẹ gbọ́? Wọ́n láwọn kẹ̀ wọ́n jápa. Ó ní mọ́mí mo ríre, ẹgbọ́n tó sọ, ó ní láti ìgbà tóun ti fúnra pé wọ́n lè ṣe kọ́kọ́ fóun, ó láti ìgbà yìí ló ti jápa kó lè kéwù wọn. Ah, tá a dẹ̀ pariwo látọjọ́ yìí, tí mò ń pariwo látọjọ́ yìí, ah, Muyideen ò ní òbí, ò ní ìyá tó dáa. Ọ̀nà ìyá Muyideen ò dáa, ò kì í ṣàbí ọmọ. Mo pariwo tó, ìyá Muyideen gba ₦250,000, inú ẹ̀ dùn.
Ìyá, bó pẹ́ bóyá wà ná 250 tán, òòrò gbèsè ayé ọmọ ẹ̀. Àfìgbàdé ẹjẹ́ Muyideen Síkọ́tàtò tó lulẹ̀, gbogbo ẹ̀yin olùlẹ̀ nation ọgbọ́n tó sọ ní kí náà tún jà fún ẹni wọ́n fẹ́ ràn lọ́wọ́ kan fún ìran wọn lọ, kò sáyè pé wọ́n ń jà fẹ́tọ̀ kankan. Àwọn tó sọ pé wọ́n fẹ́ jà fẹ́tọ̀ fún ẹni tí ò lẹ́tọ̀ọ́ níbì kankan, tẹ́ wá ń kóra yín jọ, tẹ́ lẹ́ẹ̀fẹ́ gba ẹ̀tọ́ ń bẹ̀. Ṣé yóò máa báyàn tọ́ kó fani nítan ya ni? Ó ti padà, ó ti mú gírì lé o, ó ti kúrò mọ́ṣáláṣí. Abájọ ọjọ́ kan wà tí Mufti Manchester tèmi àti ẹjọ́ ń sọ̀rọ̀. Mufti Manchester, mo bá ní ṣé orí, mo ní Mufti Manchester, mo ní aláwọn tó dá gbogbo wàhálà yìí sílẹ̀, mo ní kò sí bá ṣe máa porí ajá tà ní porí ajígini arìngini arìnginigini wọn jọ. Ní àyà alájẹ ẹjọ́, bóyá ẹ mọ ẹ wò nǹkan mo tiẹ̀ fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àfa ajígini, ẹ má máa dárúkọ wọn tẹ bá ṣètò. Mo ní kí ló sọ, Mufti Manchester? Mo ní má sọ ọmọ láyé. Mo ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nídìí ọ̀rọ̀ yìí tó tí ojú ẹ̀ tójú ọ̀rọ̀ yìí fi débi tó fi dà débi tá a dé yìí, mo ní kò sí. Gloria Popson, God bless you, my beautiful sister, I love you. Mo ní kò sí bá a ṣe dárúkọ yín tá a máa sọ̀rọ̀ tó wà lẹ́yìn tá a ní dárúkọ yín. Mo ní à ó ní alájẹ kò lè yé yín. Ẹ wo àwọn míì, ẹ wo, ẹ tó bá yáṣẹ́ ẹ máa understand, kò ọ̀rọ̀ yín ò lè yé yín. Ẹ jọ̀ọ́, tó bá possible kẹ́ má dárúkọ Ajígini. Mo ní ah, mo ní mi ò ẹ lẹ́ni má dárúkọ Ajígini, tọ́lá wà èmi lèmi fún ní Ajígini arìngini arìngini gini gini wọ́jà wà láì ó padà rí gini gini wọ́jà ní. Gini forúkọ Ajígini lẹ̀, ó mi tí èmi tó lè gba orúkọ yẹn, kò possible. Anytime tá a bá tún rántí Ajígini fẹ́ lórúkọ lórí ìkànnì tá a wà ẹni, ó dẹ̀ ti ní orúkọ sí àwa ní ká má tún dárúkọ ẹ̀ mọ́, àti ní dárúkọ ẹ̀. Ṣó possible ni? Ẹ jẹ́ má bínú jàre, ẹ jẹ́ tún gbádùn, ẹ jẹ́ àtàlọ́lọ́run. God bless you.
Ṣé pé kẹsàn-án àwọn oníṣọ́ọ̀bù POS?
Èló náà ń ta POS? Bí 30,000. Olúṣọlá tiẹ̀ try, ó rẹ̀ pé àwọn kákọ́sì Olúṣọlá ló ṣí ṣọ́ọ̀bù àti POS ní 25,000.
Kì í sáwọn ni wọ́n ti ṣọ́ọ̀bù POS fún mi.
It's a sorry case.
Ó yá bàbá, èmi bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ kan o. Ó lè wá ní Ajígini wá sí gangan fún yín báyìí.
Ẹ̀yin ẹ̀gbọ́n wò ń ti yín, ẹ̀yin ẹ̀gbọ́n wò ń ti yín. Yẹ́rí ẹgbẹ́ mi mọ́tò séèyàn lóore ṣé ń gbọ́ báyìí ẹ́ ẹni tó la ọ̀nà bẹ́ẹ̀ ló sì máa jẹ̀rí mo téèyàn máa rí náà rí lò tó lànà rẹ̀ fún yàn, ẹgbẹ́ mi mọ́tò séèyàn lóore ni.
Ó lẹ́ni tó ń gbà kó ṣèèyàn lóore, lẹ́ni tó la ọ̀nà béèyàn ó ṣe máa rí jẹ, tí ó máa rí mu, tí ó máa rí ná, tí ó máa rí lò fún yàn. Gbogbo yín, gbogbo yín, ta ló ṣe ọmọkùnrin lóore? Wọ́n ṣe lóore, wọ́n kọ́ ṣọ̀, wọ́n kọ́lé, wọ́n kọ́ ṣọ̀. Ó tún fẹ́ yàwó, wọ́n ṣe ìyàwó fún, wọ́n ra ọjà kún ṣọ́ọ̀bù yẹn, ó tún lo solar, ó ní solar, ó ní generator, ó ń tajà. Wọ́n ṣí ṣọ́ọ̀bù fún yàwó, yàwó náà tajà, ọkọ ń tajà, ó di landlord. Tí èèyàn bá wálé ayé, kí lè wọ́n gbàdúrà? Olúwa jẹ́ ń kọ́lé, jẹ́ ń ralẹ̀, jẹ́ ń ra mọ́, kí n kọ́, kí n ra mọ́tò, Olúwa jẹ́ ń lọ lóyìnbó, Olúwa jẹ́ ń bímọ, jẹ́ ń lọ́kọ, jẹ́ ń láya. Nínú gbogbo àwọn àdúrà téèyàn wálé ayé wá ṣe, àdúrà rẹ̀ sì ń gbà díẹ̀ díẹ̀ díẹ̀. Ah, èṣù, èṣù lágbára, kò sí ní gbàlà. Ọlọ́run má jẹ́ ká rí ẹni tó máa ogun, má jẹ́ ká rí ogun tó máa dá wa padà sẹ́sẹ́ àárọ̀ nínú àìríjẹ, àìrímu, àìrílò, àìrínú, àìrílò. Ó yá o.
Tó láàrin bí ẹ̀sùn máa rí náà rí fún mi.
Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ mi mọ̀ pé ó séèyàn lóore òun nìyẹn. Gbogbo táwọn ń dánwò yẹn, ajínigbé ní àǹkó gbogbo yẹn, bí ìgbà téèyàn ń bí wasting of time ni.
Bí ìgbà tó fẹ́ máa fi yín wọ́n náà ti jẹ.
Yes, nígbà tó fẹ́ máa fi yẹn wọ́n náà ti jẹ.
Ọ̀nà àlùjọ náà wọ́n fẹ́ lálẹ́ àlùjọ náà ni.
Wọ́n fẹ́ la ọ̀nà àlùjọ náà lẹ̀.
Tẹ bá wọn tẹ fẹ́ kọ́ kéwú, tẹ fẹ́ fún kéwú, tẹ fún lẹ́kọ̀ọ́ kéwú. Ẹ lọ́kọ̀ àwọn kéèké náà. Lágàlagà láwọn kọ́ lẹ́kọ̀ọ́ kéwú. Irú wo ni lẹ́rú wo ni?
Àmì kò yé mi o.
Táwọn ẹgbẹ́ kò kéwú, ẹ lọ́kọ̀ àwọn kéékèèké.
Tí wọ́n ti gùn mú, tí wọ́n ti yọ lórí oko, ẹ máa kọ́ wọn kéwú sábà ẹ̀kọ́ kéwú.
Bẹ́ẹ̀ ni, àbí.
Ẹ tó ti ní responsibility.
Àbí.
Báyà ní kó a máa tẹ̀lé ọkọ̀ máa gbé ọ̀lẹ́tẹ̀lé àfa ni.
Adéníkè Ọ̀pàdára, ẹ pẹ́ o.
Muyideen fúnra rẹ̀. Èèyàn mẹ́ta ni wọ́n bá sọ̀rọ̀. Àkọ́kọ́ ní ti ìyàwó tí Muyideen fi ilẹ̀ tí ó padà lọ pé ẹjọ́ ń pé wípé Muyideen bà òun ló kọjá. Ẹlẹ́ẹ̀kejì ní ti arìnrìnrìn wọ́jà. Ẹlẹ́ẹ̀kẹta ní kàmẹ́nu débẹ̀ ni ó ní ti ọ̀dà òun rédíò.
Karma is real.
Akọ̀túnlẹ̀ lè débi tí Àgbàlá Gabriel náà. Lákọ̀ọ́kọ́, ní tí voice message tí a gbọ́ tán sí, ó ti jẹ́ ká mọ̀ pé Muyideen kò lẹ́nì kankan.
White cracking of Naomi, how are you, sweetheart?
Ọ̀rọ̀ pàtàkì náà sì tún wà láàrin gan táwọn èèyàn ò ṣàkíyèsí nípa Muyideen fúnra rẹ̀ gan. Ó ní pé ó ń gbọ́ngbọ́n òfin taratara gbádùn ẹ̀ tí lọ́bẹ̀ torí nígbà tí ìyàwó Muyideen tí wọ́n sọ pé yóò pẹjọ́ wípé Muyideen bá òun ló kọjá, wípé Àgbàlá epo bá òun sùn. Ẹjọ́ tí wọ́n pè, ẹjọ́ táwọn torí ẹ̀kọ́jọ́ ni pé wọ́n rí bí ẹni pé àwọn kan wà lẹ́yìn Muyideen tí ń sọ̀pọ̀tì ẹ̀, tí ń tì lẹ́yìn láti máa ṣe ogun tó ṣe o. Ìdílé fẹ́ pẹjọ́ nu wọ́n mọ̀ pé Muyideen fúnra rẹ̀ ò ní ₦1. Àwọn gan fúnra ìyàwó Muyideen gan mọ̀ pé tóun bá lóun fẹ́ pé Muyideen lẹ́jọ́, tí ó bá sẹ́ni ẹ̀kan lẹ́yìn ẹ̀, yóò kẹ́ pẹ̀lẹ́ wọn bí ọ̀bọ ni. Nígbà tá a ti rí pé gbogbo yẹn ti kó lẹ́yìn rẹ̀ nísìn, kò sí ẹ̀yàn kan lẹ́yìn rẹ̀, ìyàwó Muyideen nílò pẹ̀jọ́ ó nílò àti pẹjọ́ wọn kan, ó nílò àti pẹjọ́ kankan. Ẹjọ́ ti wó bí ẹ̀kan gbé Muyideen tó yẹn fi yà jẹ, bí yẹn pẹ̀lẹ́jọ́ wọ́n ti báyìí wọn, àwọn yóò tún padà sí ẹ̀ láti jù ní wípé yẹn fi yà jẹ, torí kò omi ti tán lẹ́yìn ẹja rẹ̀. Ó ti wà lásàlẹ̀ rẹ̀.
Olúṣọlá wà ń bẹ, Olúṣọlá lówó lọ́wọ́ àti Mufti Manchester.
Mo ń pààrọ̀ sí ìyàwó Muyideen kó bó wulẹ̀ sọ́kùnrin mi pẹjọ́ nǹkan mọ́, tó a kàn fi pẹjọ́, ó kàn fi yà jẹ lásán.
Ìbùkún wá gbọ́ o, wá gba advice o, ẹgbẹ́ à ń tag ẹ̀ tẹ́ bá mọ kinní ẹ̀.
Ẹ bá gbọ́ ohun tó gbóhùn tẹ́ gbọ́ tán, ẹ rí táwọn arígini gan, àwọn gan fẹ́ fi orúkọ rẹ̀ ẹ, àwọn tó fẹ́ fi orúkọ rẹ̀ ní òkìkí ni wọ́n yìí ti fi lókìkí tán wá sí popularity. Ẹlẹ́ẹ̀kejì wa ní ti àrígìnì àrígìnìgìnì wọ́jà àrígìnì àrígìnì.
Àrígìnì.
Tó ló ń gbọ́ Yorùbá dáadáa, àrígìnì. Òun dọ̀kítọ́rù ló òun lọ school, òun lọ ui. Òdìdí tí yàtọ̀ primary school, ọkùnrin primary school mi ó gbé pẹ̀lú lórí tọpọlọ.
They destroy his life. Bẹ́ẹ̀ ni mọ́mí mo ríre wàláì ṣe bá ń sọ ń gbà yẹn. Ọ̀rẹ́ Ṣẹ́gun Ọ̀jẹ̀tọ́lá ṣẹwà.
Àgbàlá jáde làwọn bọ̀dọ̀ ẹlẹ́fẹ̀ẹ́. Àwọn bọ̀dá sùnìyà lábìnà wọn lè jẹ́ ọmọ 11 ẹgbẹ́nu sí máìkì, ẹgbẹ́nu sí máìkì, àwọn bọ̀dá ẹlẹ́fẹ̀ẹ́. Torí ọ̀rọ̀ yóò bá mọ́ lọ báyìí. Ẹ bá jí kí náà létí bọ̀dá ẹlẹ́fẹ̀ẹ́ ló gbé Àgbàlá wá FM tẹ́ni ká gbàlà gbẹ́nu sí máìkì. Nígbà tá gbàlà gbẹ́nu sí máìkì, tó ìsọ̀rọ̀ dáadáa lójú Àgbàlá pé ẹjẹ́ àṣẹ báyìí, ẹjẹ́ àṣẹ báyìí, ẹjẹ́ àṣẹ báyìí, ẹjẹ́ àṣẹ báyìí, Àgbàlá ẹ̀yin náà fún nílé. Báyìí báyìí pé báwo ti jẹ́ pé bá gbàlagbà tí wọ́n ṣe mọ ẹjọ́ dànù. Lẹ́yìn sọ̀rọ̀ tọ̀rọ̀ lọ́bẹ̀. Tó wá lọ sórí TikTok lọ́wọ́ alálẹ́.
Wọ́n kó àgbàgbé.
Ìwọ náà ti lùjú ẹ̀yìn ìlú àgbàlagbà. Pẹ̀lú àwọn náà sọpọ̀, àwọn kan náà sọpọ̀tì ọ̀rọ̀ ẹ pé Àgbàlá ti lùjú, ó ṣe gbà kan, ó ṣàwó.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ìgbà kó lè mi lọ. Nǹkan kan tí màá fi kí gbogbo ayé ṣàkíyèsí ni pé nígbà tí Àgbàlá tó kọ́lé fún yàn, ó ra aṣọ sí, ó káwọ́ sí lọ́rùn, ó fẹ́ yàwó fún un, ó fún ìgbésí ayé àlàáfíà, ó sì ṣọ́ọ̀bù. Ẹ wá dúró nǹkan mèremère tágbàlá sínú ayé rẹ̀. Gbogbo ohun tó ṣe fún ẹ̀yin ò rí. Àgbàlá Gabriel ti jẹ́ gbogbo èrè téèyàn máa jẹ láyé, Àgbàlá Gabriel ti ṣe fún.
Kábíyèsí.
Ó yá, ẹ̀yin tẹ́ ẹ wá sọ pé tí Àgbàlá ń ṣe ò dáa, kí ló wà sí látara yín báyìí? Ó sáré nǹkan tí wà sí.
Bẹ́ẹ̀ ni.
Ókè Kò fúnra àṣìbáyé látara ti ọ̀run ni ọ̀run lẹ́fẹ́ fún.
Ọbẹ̀ kọ́ kéwù.
Ẹ jẹ́ jọ̀bọ̀ kírun ẹ̀yin o, ẹ mọ́rùn pa fún ọ lówó. Ẹ tó sì lórí lọ́dọ̀ rẹ̀, tó ẹ tó rí àṣìbù kan lọ́dọ̀ rẹ̀, ẹ lè kó mbẹ, ẹ lè kó lọ́dọ̀ olórí rẹ̀, ẹ lè kó lọ́dọ̀
FMK Global Ògúnṣínà.
Ẹ̀yin wá gbé sọ́dọ̀ kí lẹ́yìn wá rí ṣe fún báyìí?
White crack of Naomi ṣó ń gbọ́?
Bọ́dà àdìgínní wọ́jà, kí lẹ́yìn ṣe fún? Ẹ kàn lé lólórí lára rẹ̀.
Kábíyèsí. Ah.
Àsọ̀rọ̀ ayé àgbàgbé bẹ̀ bá bọ́ àsọ̀rọ̀ bí ìṣe jẹ́ ìláyé bí ó ṣe láyé lò, ẹ̀yin bá sọ̀rọ̀ ọ̀run. Ṣé níbi tí àgbàlá ti mu tó ti ẹ̀nà sí ọ̀run, tó ti ẹ̀nà sí kò ń lọ́run kan, àbí kó ti kọ́ ló ń jẹjẹ. Ẹ wá wo irú orí bàtí tẹ̀sí fún ní ìsìn báyìí tó lè wá lára pẹ̀lẹ́ àbí.
Àwọn orí bàǹtìbàǹtì ni o.
Ẹ fi ẹ wàhálà ọ̀rọ̀, ẹ dààmú ọ̀rọ̀, dààmú ọ̀rọ̀, dààmú ọ̀rọ̀ tó fi jẹ́ pé ó padà kúrò náà Àgbàlá Gabriel bẹ́ẹ̀ tó wá padà tó wá padà kúrò náà Gabriel. Àyìnbó àwọn èròǹgbà àwọn èèyàn lórí tẹ́sí ni pé á nígbà tí àgbàdo bá padà rí Muyideen ni àwọn àgbà gbé èrò wò pé á ọmọ yìí á àti yóò padà dákun tó báyìí. Orí wa lẹsìn fún báyìí o.
Kábíyèsí Ọlọ́run.
Àti bọ̀dẹ́ lẹ́fẹ̀ẹ́ àti arígini. Olùdókòwò rẹ̀ arígini.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run, Ọlọ́run àtijọ́ ni mo ń pẹ́ kó tó dájọ́.
Nǹkan arígini ọjà mo ń lọ́wọ́ pé olóyè pé sárígini náà ló pẹ̀. Ẹ arí ẹ bọ̀ àjìbọ̀ ajígini yẹn ló pẹ̀ náà, ajígini ló pẹ̀. Ẹ àti bọ̀dẹ́ lẹ́fẹ̀ẹ́ àti ọ̀dà arígini.
Bọ̀dẹ́ lẹ́fẹ̀ẹ́ Gbẹ́nu sí máìkì.
Orí wa lẹ̀ yìí ṣe báyìí. Orí tẹ́ ẹ sí ni pé ẹ ní aláàánú jìnnà sí.
Kábíyèsí.
Táyé tó tọ́ orí lẹ́sìn fún ẹnu ẹlẹ́yìn náà wà. Táyé tó tọ́ ibi lẹ́yìn sí fún ẹnu ẹlẹ́yìn náà wà. Ṣùgbọ́n ẹ sáà mọ̀ rántí pé ẹ̀yin náà bímọ. Ẹ mọ̀ rántí pé ẹ̀yin náà bímọ. Bó ṣe wà ní ìsìn báyìí, iwájú ò ṣe lọ fún ṣe padà sí.
Kábíyèsí.
Tó bá ní ẹjẹ́ akọni pọ̀ léwu. Ẹ ibi oníhun fi sílẹ̀ mọ́ lé mú pé ibi tí wọn náà fi sí ọ̀dà. Bá ní ká kọ́ni pọ̀ léwu. Ibi tí wọn náà fi torí pé ẹni tí ajídágbàlà kó ti gòkè ẹ wọ́n bẹ̀sì bó kọ ẹ̀jẹ̀ kó wà ṣàkíyèsí pé Nígbà tí a bá mú àgbàlagbà tó bá máa tó ọ tó bá ṣe bí àgbàlagbà, wọ́n fi ọ̀wọ̀ àgbàlagbà wọ̀ wọ́n.
Sọ́tán.
Nígbà àgbàlagbà bá ń hùwà ọmọ ọdún kan tí èmi ló ti bẹ̀rẹ̀ ni mo ti sọ̀rọ̀ sẹ́yìn lẹ́yìn pọ̀ pọ̀lọpọ̀lọpọ̀lọpọ̀ ìfẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀wù pọ̀ mọ́. Ṣùgbọ́n ẹ pé táwọn ìwà wò pé ǹjẹ́ ní gan bẹ́ẹ̀ sí wò pé nìyí máa tú ọ ẹ ẹ nítorí rẹ̀ pé èyí ń mú ìdí ni ǹjọ́ jọ bí ẹni ǹjọ́ jọ ni pé wà mentally okay, bí ẹni pé tí èkó wà disturb díẹ̀ torí àwọn ẹ̀ka máa wò bẹ̀yẹn náà. Tí ó bá rí bẹ́ẹ̀ ni nígbà àwọn bọ̀dá ẹlẹ́fẹ̀ tí wọ́n mú àtàwọn táwọn tó pọ̀ wọn àti àwọn bọ̀dá ẹlẹ́fẹ̀ mú pọ̀ táwọn bọ̀dá ẹlẹ́fẹ̀ mú fi síta tẹ́yìn tí ọwọ́
Wọ́n ti sọ́dọ̀ àrígini.
Àrígini wọ́n jà wá mú òun wò pé á ọ̀nà àti lókìtì lélẹ̀ bá gìngàn ọ̀yà fẹ́ tètò yóò bá gbé ẹgbẹ́ tí a ti gbé ẹgbẹ́ yóò àmọ́ yóò mọ̀ tó gbé.
Ìyọ́n mọ̀ sí.
Àrígini wọ́n jà fẹ́ kọ́ kéwù ó fẹ́ sọ di mùsùlùmí.
Ó dá ta lọ́lọ́run Ọlọ́run ta lọ́lọ́run yóò ṣe èèyàn yóò bá charge.
Àrígini wọ́n jà yóò àmọ́ sọ wípé tẹ́ẹ̀rí ẹ̀ àwọn òní nínú Islam, àwọn òní yẹn kẹta fún ọ, ṣùgbọ́n a kọ́ lẹ́sìn, a sì kankan àwọn ọmọ kírun, a kọ́ ń kéwù. Mo wò pé mo wò dìde rẹ̀ sẹ́gbà Muyideen tó wá gbé tó lò fẹ́ kéwù ni àbí ló fẹ́ sẹ́sìn, àbí tó fẹ́ sẹ́sìn láti ilẹ̀, tó fẹ́ sẹ́sìn láti ilẹ̀ sí kò ní sẹ́sìn, àbí wọ́n lọ́yìn sọ fún pé yẹn tó sẹ́sìn. Ó ti wá sú àrìgìrìgì ọjà náà ní ìsìn báyìí, ó ti wá sú àrìgìrìgì ọjà náà. Èmi lọ́wọ́ ló fẹ́ mọ̀ pé àrìgìrìgì ọjà kò sí nǹkan kò ní yẹn kan sí fún Muyideen tí mo lẹ́gbẹ́lẹ́ mẹ́wọ̀n.
Kọ́bọ̀.
Ó lárí gìrìgìrì ọjà kò lọ ló sí sọ́ọ̀bù ps kò wọn lẹ́gbẹ́lẹ́ nu Muyideen fúnra rẹ̀ dájúdájú. Popularity ti àrìgìrìgì ọjà, popularity tó Muyideen rí, ó ti rí, ó ti use ẹ̀, ó ti dump ẹ̀. Àkíyèsí kí wọ́n.
Ó ti tó ta lọ́lọ́run ó try. Ee, ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀ sórí ètò. Àkú etí ìgbọ́ àtàárọ̀. Ah, Àbẹ́ ẹ̀rí kó ga kó lẹ́tíkẹ́. Ṣé ẹ rí Yorùbá bọ̀, wọ́n ní tí ọmọdé bá ń gégi, àwọn àgbà ló máa ń mọ ibi tó máa ṣubú sí. Ní ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, a rí àwọn àgbàlagbà lọ́kùnrin àti lóbìnrin àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtoníṣẹ̀ṣe tí wọ́n jáde síta. Ẹlòmíì ò sọ̀rọ̀ rí, ó torí ẹ̀ jáde síta pé à òun á sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká ṣàlàyé fárákùnrin yìí kó má bàa ṣubú, kó má bàa ṣìnà. Ṣùgbọ́n àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí igi lẹ́yìn ọgbà ẹ̀, wọ́n ìgbésẹ̀ tí wọ́n ń gbé, gbogbo ọ̀la ń pariwo pé ìgbésẹ̀ ìparun lẹ̀ ń gbé yìí. Mo sọ ju ẹ̀mẹ́wàá lọ pé bọ́rọ̀ bá rújú báyìí, excuse me, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí. Ẹ wá bẹ́ẹ̀ ṣe máa parí ẹ̀ fún wọn kí arákùnrin yìí, blessed assurance, God bless you, kó tún continue láti máa gbé ìgbé ayé ìrọ̀rùn lọ, ìgbé ayé ìṣerere. Nínú ẹ̀ làwọn kan ṣe sọ pé ẹ fẹ́yàwó, ẹ ṣé kí ló wá fẹ́? Àtẹ̀jóbìnrin rere ló fẹ́, àtẹ̀jóbìnrin gidi ló fẹ́, kò tiẹ̀ tí ò rí yàwó fẹ́, àtẹ̀jọ́ lọ́jọ́ ní fibroid. Èwo lẹ wá rí fẹ́ fún? Ilé ìwò náà kọ́ fún ẹ, wọ́n lọ kọ́lé sínú ọgbà ṣọ́ọ̀ṣì. Èwo lẹ rí kọ́ sí sínú ọgbà mọ́ṣáláṣí? Ọjà wo ló ń ta? Ẹ kíní kan tàbí jájà lọ ni. Ní POS ní àwọn tó tiẹ̀ tún padà ṣoore náà, wọ́n padà gbélé lọ́wọ́. Ẹ ló wà ní ṣọ́ọ̀ṣì, àwọn ọmọ yín ẹ fẹ́ fà wọ́n wọnú ẹ̀sìn. Ṣe bó padà derúwo yàkẹ́yìn, ó padà ṣe tírì wọn àlù láàsì ni. Torí ní ìsìn àti ẹ̀mọ́bi tó wà, tó bá sọ̀rọ̀ díẹ̀ yóò fi Jésù sí, yóò fọlá àǹtẹ́nà parí ẹ̀. Àfilọ́lá àwọn ìyá mi ò á fi kín lẹ́yìn. Níbo gangan lẹ padà wá darí ayé ẹ̀ sí? Kí l'achievement yín lórí ọ̀rọ̀ gbèsè ayé ẹ̀? A sọ lọ́jọ́ kìíní àná, a pariwo síta pé mú ìyá Muyideen, ìwọ ló bí ọmọ ẹ. Kò sí ẹ tó lè fẹ́ràn ọmọ jọ lọ́mọ lọ tí ò bá sí díẹ̀, tí ì bá ṣe pógun èmi ni mo ní, èmi ni mo wà ń díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ ló jáde síta pé ìyá Muyideen jáde síta. Tó bá ṣe abiyamọ tòótọ́ ni ìyá Muyideen ni. Bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, ó yẹ kó mórí lé lọ ságbàlá. Bó tiẹ̀ débẹ̀ tó máa bínú ságbàlá, tó máa bá jà pé bọ́ à ṣé ó yẹ kọ́rọ̀ rí bẹ́ẹ̀ láàrin wa àti Muyideen. Ọwọ́ tí mo fi jọ bí mo ṣe fi mú wọ gan, inú mi dùn gbà lọ́jọ́ kìíní àná tí mo fi pọ́dọ̀ ẹ ló wà, inú mi dùn. Kí ló wá fa gbogbo tó lè wá ṣẹlẹ̀? Kò yẹ kẹ́ lè bára yín jà, kò yẹ kó tiẹ̀ lè fọwọ́ sí, kò yẹ kó lè fọwọ́ kàn án, kò yẹ kí wọn kóun náà lè ṣe tó tó báyìí. Bọ́mọ ẹ wí bá sọ fún àgbàlá, ó ju àwọn méjèèjì lọ. Kẹ́ẹ̀dẹ̀ bá wọn yanjú ẹ̀ kí gbogbo ohun tí ọmọ yẹn tó ti gbélé atáyé ti rí pé ó ti gbélé ayé ṣe kó mọ̀ bá a parun. Ẹ fúnra rẹ̀ ló fẹ́nu ara ẹ̀ sọ pé níbi ibẹ̀ yẹn ó ti mọ̀ pé no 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 area ni, no go area. Fúnra rẹ̀ ló fẹ́nu ara ẹ̀ sọ, nítorí lójú ara ẹ̀ ó rò pé ó ti pẹ́ jù láti lè lọ tọrọ àforíjì, ó rò bó ti pẹ́ jù láti túbá, láti gba àwọn ẹ̀tọ́ ẹ̀ tó yẹ pé gbogbo ọmọ gbogbo àgbáyé pátápátá ló sọ pé gbà ó deserve orí ọ̀fẹ́ lórí gbà ó lẹ́tọ̀ọ́ kankan bẹ̀. Ṣùgbọ́n tó máa oore tára ọmọ aráyé ṣe fún ẹ nípasẹ̀ arákùnrin ó wà ń bẹ̀, ó fi gbogbo oore sílẹ̀. Wọ́n wá sọ pé yẹ kó fi sílẹ̀ pé ó better kó máa gbé nínú yàrá kó tó pójú kó máa gbé nínú góòdù àti kinní kan lọ. Àwọn ajígini náà ní iṣẹ́ example lọ́jọ́ kìíní àná. Níbo ló wá dọrí àrò ayé ẹ̀ kan sí báyìí? Èmi rò bóyá kó ti ṣèyàwó, kó ti ṣe nìka pẹ̀lú obìnrin míì ni ká tẹ̀ wá wúrú ẹlẹ́yà tó fẹ́ fún ẹ. Àfi pé àwọn customize Ọlálérè ọ̀làwọ̀ yìí, ó yẹ kán ti tún ṣe another customized building sí ẹni. Wọ́n ti ṣe customize building kan tún kọ́ mi fún ẹ, kó ní solar, kó ní borehole, kó ní gbogbo mèremère tá a rí. Ìwọ kò sí kankan tó ṣàfowó ara ẹ̀ rà.
Lórí bẹ́ẹ̀dì, lórí àga, lórí TV, lórí fáànù, lórí solar, gbogbo ẹ̀ pátápátá ló wà nílé fún ẹ, free of charge. Kí ni ohun tí àwọn ajígini, Sheikh Fọlọ́nṣọ́, Mufti Manchester, Madam Ṣọlá, Olúṣọlá Yusufu, kí ni gbogbo nǹkan gbé ṣe fún ẹ? Níkẹ́ Pópóọlá, kí ni nǹkan gbé ṣe fún ẹ? Ṣe bá a sọ pé tọ́rọ̀ bá rí báyìí, ẹ jẹ́ ká fi rora wa wò. Ǹjẹ́ tí Muyideen bá jọmọ ìyá àti yín, ẹ dẹ̀ máa gbà, ẹ máa lajúlẹ̀, ẹ máa gbárù géèmù burúkú yẹn fún? Tó wáyé pé fúnra ara ẹ, ìwọ ló jẹ́ Muyideen, tó pé ó jẹ́ àbúrò ẹ tàbí ìwọ ló finú ara ẹ bí, wàá dẹ̀ lajú kalẹ̀, o ò ní wá bí nǹkan ṣe máa níyanjú tí ọmọ yìí ò ní jẹ́ loser at the end of the day. Ó dá ibi tẹ́ ẹ bá dé báyìí, níbo lẹ bá dé báyìí? Ẹ bá débi tó Yorùbá sọ pé ẹ ti bá débi tó ní àpẹẹrẹ. Adẹ̀ pariwo tó ó jáde síta, ó ń parọ́ mọ́ ìyàwó ẹ̀, ó ń parọ́ mọ́ Àgbàlá, not until ìgbà tíyàwó lọ sí court ni Muyideen tó dákẹ́, tó ríwèé, tó ó ṣàgbàwé, tó ríwèé court báyìí, ara ẹ̀ tó wálẹ̀. Mo rí i pé ta lọ́lọ́run sọ wípé bóyá ìyàwó ẹ̀ ó pè lẹ́jọ́, bóyá torí pé àwọn tó wà lẹ́yìn ẹ̀, bóyá wọ́n á lè fún lówó nítorí ẹ̀kọ́. Ìyàwó ní orúkọ tó bàjẹ́, kó jáde síta, kò up to now kò dẹ̀ tí ì ṣe, so ó sì fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ ni. Tó bá yá, àwọn òbí ẹ̀, ìyá ẹ̀ ó sì máa jáde síta. Ó ń rìn wọ́n ni, kò tí ì já wọn jẹ. Ó ń rìn ìyá ẹ̀ ni lórí ìkànnì la sì máa jókòó sí. Ó ń rìn gbogbo wọn ni, kò tí ì já wọn jẹ. Ó sì máa jáde wá fi ẹnu ẹ̀ gbolẹ̀. Bí Muyideen ò bá jáde kó wá bẹ̀bẹ̀, kó bẹ̀ ìyàwó ẹ̀ publicly lójú gbogbo èèyàn báyìí, kó sọ pé mo parọ́ mọ́ ni, Muyideen, 23 kg àti 25 kg báàgì, ìwọ náà máa fà á. Kì í ṣe pé kinní, kì í ṣe fọ́ǹbù bí tí ìyàwó ẹ̀ bá ṣí ẹ̀ dé. Kì í ṣe nítorí owó, kì í ṣe pé torí fáìní 50 million yẹn, owó yẹn kọ́, ṣùgbọ́n fẹ́ mú ìbanilórúkọ jẹ́ kúrò. Ọ̀rọ̀ ìpọ̀ olóòka òun àti òjíṣẹ́ Ọlọ́run yẹn, oníbó ṣe ló ṣe ká lórí ìyàwó ẹni tó ń bá sọ, oníbó ṣe wọlé báyìí, òjíṣẹ́ Ọlọ́run bẹ́lẹ̀ lórí ìyàwó ẹ̀, ló bá kúnlẹ̀, ló bá gbẹ́ ẹlẹ́sẹ̀ mú, ló bá ní pa mí sílé, má pa mí síta. Wàá sọ ọ̀rọ̀ yẹn lórí afẹ́fẹ́ bó ṣe kà, wàá padà yànnà náà táyé máa gbọ́. Bí ó jẹ́ bẹ́ẹ̀, ibi tíṣẹ́ rẹ̀ dé dúró, tí ìyàwó ẹ̀ gbé iṣẹ́ ẹ̀ dé, àwọn fámílì ẹ̀ Ọlọ́run, àwọn ṣòkòtò ajábọ̀ di gbogbo yín. Nítorí owó tó fẹ́ gbà kọ́, nítorí wípé ó fẹ́ kọ̀ntínú nípa ìrìn àjò ayé ẹ̀ ni. Kékeré lowó. Àwọn tó wá ń torí wá wo Muyideen, àwọn tó wá ń torí ẹ̀ parọ́ wípé kí wọ́n lè bá ẹ gba owó jáde kan lè ràn ẹ́ lọ́wọ́, kó lè ní sympathy, táwọn náà wá gbé ẹ pọ̀n. Irọ́ wá ń parọ́ fúnrọ́, èké ń parọ́ fèké. Ìfọkànlé yẹ kó máa sọ, ẹ wo bí ẹ̀sìn mi dé, mèémọ̀ pé mo lè débẹ̀ o, ajígini o, ajígini o, Ṣèyíkì Fọlọ́run ṣọ́ o, ẹ wo bí ẹ̀sìn mi dé, mèémọ̀ pé mo lè débẹ̀ o, Mufti Manchester, Mufti Manchester, Olúṣọlá ọmọ Yusufu, ẹ wo bí ẹ̀sìn mi dé, mèémọ̀ pé mo lè débẹ̀ o, ajígini o. Ẹ wo bí tẹ́ ẹ bá ní ẹlẹ́ni dé. Olójoojúmọ́ lòun wà lórí TikTok. Ṣó èyí dúró sí ṣọ́ọ̀bù mọ́? Mo gbé POS. Ṣé àwọn ará TikTok tún ṣe POS ni?
Ibẹ̀ ló ti ń retí bóyá òun ò rí tọ́rọ́ kọ́bọ̀ tóun ó fi jẹun. Òun ló ṣe ń bẹ̀bẹ̀ wípé béèyàn bá fẹ́ ràn án lọ́wọ́, kó ṣe òun lóore nínú àkáǹtì òun, tàbí kó wá sórí TikTok, kó wá ra gift fún òun. Ṣe rí ilé ayé? Ṣe rí ọ̀rọ̀ ọlọ́rọ̀? Ó máa ń dùn kéèyàn fi ṣàríkọ́gbọ́n o. Kọ́lọ́run ọba kó dákun, kó dábọ̀, kó jọ nínú àánú ẹ̀, kó mọ̀ jẹ́ kó máa ráyè fọ̀rọ̀ tèmi àti yín mọ̀ ṣàríkọ́gbọ́n. Ṣùgbọ́n wọ́n lè fi wá ṣàríkọ́gbọ́n tó dáa. Just imagine. Ó dẹ̀ ṣeé ṣe o. Ṣe àpá àwọn ẹ̀rọ ẹ mọ̀ pé ìgbà tó kọ́ ti bẹ̀rẹ̀ nípa ó lóun nídìí ₦5 million, àló ń parọ́, ó ní mìmíìkì ni. Ó ní gbogbo ọ̀rọ̀ yẹn. Mo dẹ̀ sọ fún yín pé mo ní àníṣẹ́ ní day one lọ́jọ́ tó máa sọ̀rọ̀ owó yẹn sẹ́, I was in support of him pé nǹkan tí lágbájá ṣe fún mi ò fẹ́, mi ò like. Ìgbà tí mo rí fídíò tó sọ wípé wọ́n ń lépa ẹ̀mí òun ni, ẹ̀dọ̀ ibo ló wà? Ṣé wọ́n attack ẹ ní? Ṣé wọ́n attack ẹ? We were so concerned, we were worried, we never knew pé calculation ni. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ, Muyideen, owó ọ̀hún tó wá wá, ó láwọn èèyàn ń sọ fún ẹ nígbà tó wà lágbára páwọn èèyàn máa ń rí ẹ kó sọ pé ó yẹ kó o ti di millionaire, ìwọ tó yẹ kó máa gbégbé ayé millionaire, ṣé o ti wá di millionaire? Owó ọ̀hún tó wá ń lé, ṣé o ti wá ń rí owó ọ̀hún? Ìwọ ti gbàgbé wípé ẹni tọ́lọ́hun ó bá ṣàánú fún yóò ṣàánú fún ní nírọ̀rùn ni, láì lé owó. Owó ni ó máa lérú ẹ̀dá bẹ́ẹ̀ kiri. Ẹni tí ajé ògúngún nísọ̀ bá sọ pé òun ṣetán láti fi ilé ẹ̀ ṣe bùgbé, irú ẹ̀dá bẹ́ẹ̀ á máa lájí ògúngún nísọ̀, á máa ní lápò, kò ní í ní lọ́rùn. Irú ẹ̀dá bẹ́ẹ̀ ni Yorùbá sọ wípé wọ́n ń pe owó, wọ́n ń powó ránṣẹ́. Irú wọn ni Yorùbá máa ń pè, wọ́n máa ń sọ wípé àwọn gan ni ọ̀gá owó, wọn kì í ṣerú owó. Ṣùgbọ́n irú ẹnikẹ́ni tó bá ní dúró ní dúró pé òun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á ní tipátipá ní ìbanilórúkọ jẹ́ ni tó bá máa gbà ní tipátìkúùkù ní, irú ẹ̀dá bẹ́ẹ̀ wọn a máa lé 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 wọn kì í bá. Kọ́lọ́run Elédùmarè kó jẹ́ kémi àti yín ká ṣe kòǹgẹ́ oríire. Ẹ̀kọ́ rèé o fún gbogbo ọmọ Nàìjíríà o. Àní ká tún gbé ká fi tó wa létí níbi ọ̀rọ̀ ayé rẹ̀ dé dúró lónìí o. Ṣé ẹ rójú wọn bí? Ṣé ẹ ráyè wọn bí? Ṣé ẹ rójú wọn bí? Àgbà tí wọ́n padà lulẹ̀ finally. Ṣe bá a sọ fún yín, ẹ rántí pé mo sọ ọ̀rọ̀ òsì tí ìtọ́rọ̀ ó sì mẹ́yẹ. Mo mọ̀ pé Muyideen sì mẹ́yẹ bọ̀ lápò. Mo ní lórí gbogbo tó tiẹ̀ tó ah, Mọ̀mí Ọládùn olóyè Olúwa, you just call me Tenny Gold, you're welcome. Mo ní lórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, láàrin gbogbo wọn, àti Ṣèyí Fọlọ́nṣọ́ àti FM ní FM radio ní àti Arigini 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 wọ́n ní gbogbo ẹ̀. Mo ní fúnra rẹ̀, mo ló sì bọ̀ wá sọ ọmọ la máa gbọ́ lórí ìkànnì. Mo ṣe rántí pé mo sọ, I said it. Mo nítorí irú èèyàn tí Muyideen jẹ́, mo ló sì máa sọ̀rọ̀ nísìn. Ibo ni Ajígini fẹ́ fojú sí báyìí pẹ̀lú gbogbo ohun tá a gbọ́ ń pa yín báyìí? Ṣé ẹ máa jáde? Ṣé ẹ fẹ́ bá wa ẹ máa ṣe clarification? Because mo rántí pé lọ́jọ́ ọjọ́ mímíkì Ajígini, ṣó mọ̀ pé ó jáde, ó ṣe clarification, 5 billion, clarification of 500 million, clarification of the voice notes. So we are also expecting you to come out to clarify this issue. We want you to say something about it. You can't just keep mute. No, nígbà kó keep mute. Àti ẹ̀ nígbà fún Ajígini. No, you got to say something. Ìdùnnú Homes and Properties. Abẹ́rẹ́. Ẹ jẹ́ ká gba ìpè bíi méjì mẹ́ta kákọ̀ bá mi ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀. Ẹ̀yin náà wá fẹ́ pè wọlé. Ẹ̀kọ́ tẹ́ bá rí kọ́ ní gbogbo ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká mọ̀. Ọ̀rọ̀ méjì mẹ́ta, ẹ jẹ́ ká gbìyànjú méjì mẹ́ta. Ẹ má gbàgbé iléeṣẹ́ Landness Homes and Properties pé à ń talẹ̀. Landness Homes and Properties, ilẹ̀ wà.
Ní títà fún àǹfààní ẹni tó bá fẹ́ ra ilẹ̀ lọ́dọ̀ wọn. Fóònù nọ́mbà tẹ́lẹ̀, ẹ mọ̀ pé mo lè sọ pé àwọn Christmas bonanza wà ńlẹ̀ o. Talẹ̀ báyìí, tó bá ti ń ralẹ̀, kó dẹ̀ máa gba àwọn gift oríṣiríṣi tó wà ńlẹ̀ fún yín. Fóònù nọ́mbà tẹ́lẹ̀ pè mí sí, bóyá ká pinẹ̀ kákan ríyàn bíi méjì mẹ́ta, wọ́n kàn gbà wá nímọ̀ràn ni. Tá bá ń sọ fún yín, aláwọ̀ ò ní hè àti ò lọ́mọ ọnú àti ẹni hè rárá débi pé àmọ́ hè tí ò lọ́mọ ọnú. Àní láti ilẹ̀ láti sọ fún yín pé bọ́rọ̀ ṣe rí báyìí ló yẹ ká ṣe rìn. Ẹ̀rọ tọjọ́ iwájú Muyideen, ẹ má jẹ́ ó lose. Wọ́n ní rárá, wọ́n náà fẹ́ gbẹ̀tọ́ ẹ̀ fún ẹ̀gbọ́n tó ń fara ló sọ pé lórí ọ̀rọ̀ ẹlẹ́tọ̀ọ́ dé yẹn, wọ́n gbèsè ẹ̀gbẹ́ kan. Wọ́n mọ̀ káwọn kan dára àwọn láàmú pé kò sẹ́tọ̀ọ́ kankan bì kan, wọ́n ń feel entitlement ní. Ẹ wò ó, nọ́mbà tẹ́ lè pè wá sí nìyẹn láti pín síbẹ̀ yẹn. Mo ti pín ẹ̀ síbẹ̀. That's the number tẹ́ lè pè wá sí. Ah, ó ga o. Ẹ pè wá sí nọ́mbà tí ẹ rí yẹn, 317-429-7082, WhatsApp. Ẹ pè wá sí. Mọ́mí mo dúpẹ́ Fúnmiláyọ̀ Ọ̀dẹ́sànmí, mo rẹ́yìn náà. Mọ́mí Ọlábísí Ramos, Ọmọlára àtúnṣe Omilani. Ah, sísà mi ẹ̀ṣẹ̀ dé. God bless you, ma.
Ìyá Aládé.
Ìyá mi tó ṣú ọ, á dáa fún yín, kò ní bàjẹ́ fún yín. Ẹ kú ìfẹ́, kú àtìlẹ́yìn wa o.
Àwa nìyẹn o. Ẹ pẹ̀lẹ́, kú oríire o.
Ah, ó sórí ó dá oríire ni o.
What the Lord has done for us, we cannot
Ah. Tell you so. Ew.
What the Lord
has done for us,
we cannot
tell it all. What the Lord has done for us.
We cannot tell it all. He saved us and washed us with his blood.
Oh.
Murudeen, ṣé àṣírí rẹ̀ wà tú síta báyìí? Àwọn rìgìrìgìrì ajígijìjìjì àwọn wá dà lẹ́nìí.
Àwa àwọn àrí wọn mọ́, wọ́n ti lọ. Wọ́n fò lọ bí ẹyẹ.
Àwọn tọ́lọ̀ ń gbé ga rò pé ó fẹ́ gbé wálẹ̀. Ìwọ tó mú lábẹ́ bíríìjì tó dàbí wèrè. Tó yẹ kó o forí ẹ sílẹ̀. Kó jẹ́ kọ́lọ̀ kó lù ẹ́ dé ibi tọ́lọ̀ máa lù ẹ́ dé through Àgbàlá Gabriel. Bọ̀ tó wá rò pé ó wá fẹ́ mu, ó dálẹ̀ ní. Ọlọ́run ò lè jẹ́ kó pẹ́ kí Ọlọ́run má tètè fìyà jẹ ẹ́. Àwọn náà wà dá lẹ́yìn àwọn tó ń gbé ẹ pọ́n. Ṣé wọ́n ti gbé ẹrù báyìí, wọ́n ti sọ ẹ́ lẹ̀? Ẹ́ Murudeen, ah, Ọlọ́run ti padà lẹ́yìn ẹ̀, Murudeen. Ọlọ́run ò sí lẹ́yìn ẹni tí ń purọ́ mọ́yàn. Ẹ̀yáládé.
Má.
Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé mà. Kọ́lọ̀ ń jọ kó mọ̀ padà lẹ́yìn wa o. Kó bá dáríjì Muyideen náà.
Ah. Murudeen, níbo ló fẹ́ fojú sí? Tó ń jẹ, tó ń mu, tó ṣe ń jẹran 10 ló ń jẹran 12, ló ń lẹ́lẹ́kẹ́ ń jújọ ọ̀jọ̀ọ̀jọ̀, ó ní tó ṣe rí báyìí sí.
Ó ti wà lórí TikTok o. Ó fẹ́ wà lórí social media náà sì gbádùn rẹ̀.
Ah, wọ́n máa tó jọ̀lẹ̀. Èyí ẹ̀ tó sì yọ wájú yẹn, gbogbo tí gbogbo ẹ̀ náà máa bẹ́ẹ̀ fọ́ tán, ó ní léyìn mọ́ níwájú. Nígbà tó bá ń retí owó TikTok tó rówó TikTok.
Ah, wọ́n ló ti pàdánù áńgẹ́lì rẹ̀. Kábíyèsí, ọlọ́mọjà pàdánù áńgẹ́lì. Ẹjá tún gbẹ lómi láyè. Ọlọ́mọjà ká má pàdánù áńgẹ́lì wa o. Hello, daddy wa, God bless you.
Ẹ̀rọ ẹ̀kọ́ ètò.
Yes, sir.
Wọ́n ní Ọlọ́run ọba kò sí ní ẹ̀yìn alábòsí.
Bẹ́ẹ̀ ni.
Then ọ̀rọ̀ mi ò pọ̀. Ó kọjá ẹ lọ kọ́lẹ̀ o, Muyideen tí máa padà wá pé ọ̀rọ̀ tí wọ́n gbé jáde yìí, ó ti máa sọ pé wọ́n mímíkì o.
Mímíkì ni. Pọ̀ nǹkan lòún sọ o pé wọ́n parọ́ mọ́ òun ni o.
Ní òótọ́ kankan. Ó sì máa sọ bẹ́ẹ̀ o.
Pé ta lọ́lọ́run parọ́ mọ́ òun?
Jáde pé Ó sì máa sọ bẹ́ẹ̀ o.
Kò sí wàhálà.
Ẹ lọ kọ́lẹ̀, Olúwa wà pẹ̀lú yẹn, máa bí tò lọ.
Àmín. Wọ́n ti ní Muyideen tún máa jáde pé.
Hello, ẹ káalẹ́ mà.
Hello ma, ẹ káalẹ́ ma, God bless you ma.
Amen. Ẹ kú ètò mà.
Yes, ma.
Yes, my Rama.
Yes, ma. God bless you, ma.
Bless you. À ń gbádùn yín gan gan gan.
Ẹ máa ṣeun.
More wisdom in Jesus' name.
Amen. Amen.
Yes, ma. Tèmítọ́pẹ́ ló ń sọ̀rọ̀ láti Ìkòròdú.
Ẹ̀yin ti Ìkòròdú, God bless you, ma.
Amen, ma. Yes, ma. Mo kàn pé náà ni pé kí n kí yín ma.
Ah, mo appreciate yín gan. When is your birthday? Mo ní pé happy birthday to me. Let me save number.
Oh, yes, it was yesterday, ma.
Oh, happy belated birthday to you. Mo ní pé fóònù mi gbé happy birthday jáde. Mo ní àkábìrì pẹjọ́ ọlọ́jọ́ ọ̀bẹ yín. Happy birthday to you. Long life and prosperity in Jesus' name. Ẹ ṣọ̀pọ̀ ọdún láyé lórúkọ Jésù. Ẹ ní kánjú kú, ẹ ní mọ sàárè ọmọ lórúkọ Jésù. Ọkàn yín á balẹ̀. Aláàánú ò ní wọ́n yín lórúkọ Jésù. Ẹ ní tigi bá aláàánú yín lójú lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ dẹ̀ ní ṣoore, ẹ dẹ̀ ní ṣoore ṣe.
Olórí àdúrà, àmín mà.
Orí ò ní dibi mọ́ yín lọ́wọ́. Jésù Olúwa wa.
Àmín Jésù.
Amen.
Àmín. Ẹ ṣé gan ni mà.
God bless you, ma. Thank you. Phone number tẹ́lẹ̀ pé wá náà sí 317-429-7082. 317-429-7082. That is the number you can call us to. So nọ́mbà tẹ́lẹ̀ pé wá sí nìyẹn. A ṣe ń ṣe ṣó bá fi nọ́mbà síta, àwọn tó ń send message báyìí, wọ́n ń béèrè owó, owó wọ́n ń béèrè owó. Ẹ máa wà ókè o. Engineer Balógun from Facebook, God bless you, sir. Ẹ ṣé gan. Nọ́mbà tẹ́ lè pè wá sí lórí WhatsApp náà ní 3 +1 317 429 7082. Studio, ẹ̀yin tó bá ní nọ́mbà yẹn, kó bá wa press love and like. Mo ti pin ẹ̀ sísàlẹ̀, bá wa press love and like sí kó tó di pé a kúrò ní orí ètò, ká fi ṣe àríkọ́gbọ́n. Mo máa ń sọ fún yín ní gbogbo ìgbà tí nǹkan bá ń ṣẹlẹ̀, kí kàn ṣe pé ká wà lórí ìkànnì yìí, ká kàn máa rẹ́rìn-ín, ká máa ṣàwàdà. Ọlọ́gbọ́n ẹ kó máa ṣe kí ni, kó máa di ọgbọ́n ọbẹ̀ mú, olóye kó máa fòye gbé, kó máa fòye digest ẹ̀. Torí nílé ayé yìí, mo máa ń sọ fún yín pé ìlú gángan ni o, tó bá kọjú sẹ́nìkan, kẹ̀yìn sẹ́lòmíì. Ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ yìí lọ, ó kọjú ojú tó kọ sáwa kan, àsọ bẹ́ẹ̀, ó tún kọjú sáwọn kan náà, wọ́n sọ bẹ́ẹ̀, nítorí pé ìlú gángan ni, bó ṣe yé wọn ni. A ò ní blame wọn, ṣùgbọ́n a máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ nítorí ibi tí ọ̀rọ̀ ṣe kí ni, ibi tọ́rọ̀ dé dúró lónìí tó rà sọ àwọn ìfúnni kó tó dání àgbàjàkadì ni.
Ìyálájé tí a.
Hello, hello ma, God bless you, ma. Yes ma.
Ká ṣáà máa ṣe dáadáa.
Ká máa ẹ máa ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni, Bíbélì ní pé ẹ sọ fún olódodo wípé yóò
Yóò dára fún.
Yóò dára fún un. I just want to thank God for Àgbàlá Gabriel. Olúwa ṣeun. In fact, àwọn tó àwọn arígíní ajígíní, ojú tì wọ́n. Àwọn ìyá Muyideen, ojú tì wọ́n. Ọlọ́run dáhùn náà ju bí eléyìí lọ. Nígbà mo pè ń jọ́ tí mo ní ẹ̀ kò ní pẹ́, kò ní kọ́, kò tiẹ̀ wá pẹ́, mi mọ̀ pé tiẹ̀ máa.
Ó fast gan. Èmi náà mọ̀ pé yóò yà tó báyìí.
Àmì mọ̀ kó máa yá tó ìbí òpè bíi next year pé ń bo ìmọ̀ kó máa yá tó báyìí. But we thank God for everything. We thank God. We give God glory.
Amen.
Ẹ ṣé gan ni, ẹ You.
Ẹ ṣé mà, God bless you.
Ẹ ṣé mà. Yes.
Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó dájọ́. Ọlọ́run ìsìn wàláì jet nílò. God bless you, ma. Hello, ẹ ti wọlé o.
Hello, ẹ káàsán.
Hello sir, God bless you, sir.
Yes, sir. Ìyálàjẹ, mi ò fi kò yẹ kẹ́ ẹ máa gbé ọ̀rọ̀ bọ̀bọ̀ ìwà sórí program yìí mọ́.
Ah.
Tó jẹ́ káwọn èèyàn tó fẹ́ máa mọ̀, ẹ tó fẹ́ máa mọ̀ ni.
No, àìrọ etí tó bá gbọ́, ẹ̀yin àgbàlagbà lẹ sọ pé etí tó bá gbà lọ, ó yẹ kó gbà bọ̀. Àgbé wa, á play show àwọn tó gbé wá ni.
Ẹ mo understand, but ẹ mọ̀ nígbà tó jẹ́ pé ẹ tí wọ́n máa polongo ẹ̀ káwọn èèyàn tó máa mọ̀ ni.
Ah.
Many of things tó máa ṣe lè máa ń rí.
Ẹ
Bó ṣe bọ̀bọ̀ yẹn ó sick, kò wá òkè bó ṣe wà yẹn. So
Ọlọ́run rẹ̀ jẹ́ kó wà òkè.
Àmín.
Kò ní láti máa sọ̀rọ̀ ẹ̀ lórí náà lára bá sọ̀rọ̀ ẹ̀ yìí. Kó ti lọ bọ́ ṣe wà yẹn, Ọlọ́run èmi náà tọrọ àánú Ọlọ́run ṣàánú ẹ̀. Bó ṣe wà yẹn, òfin gbọ́dọ̀ sọ pé kò ní rárá àánú mọ́, bọ̀tì kò ní ká mọ kẹjẹ ká sọ síwájú ni káwá nǹkan tó bá nǹkan gidi káwá sí tó wà yẹn.
Ó ti yé mi, ó yé mi sà. Àwọn èèyàn náà ó pa ẹ ṣé, daddy wa, God bless you. Àwọn èèyàn kan náà ó kẹ́kọ̀ọ́ torí ọjọ́ iwájú, kẹlòmíì má jì sírú kòtò yẹn mọ́. Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀, káwọn èèyàn lè máa mọ̀ pé táwa bá ń sọ̀rọ̀, confirm la máa sọ. Àwọn ò ní ṣìyàn lọ́kàn. Bí nǹkan ṣe máa dá la máa máa sọ. Ẹ tó bá létí kó gbọ́n tí ẹ̀mí sọ fáwọn ọ̀jọ́. Àti sọ àti promise náà lọ́jọ́ kìíní àná pé bọ́rọ̀ bá padà rúgbó páwo ó ṣe yẹ̀yẹ́, kò sẹ́ ló ní ká mọ̀ ṣe á ṣe yẹ̀yẹ́ yẹn tó rà sọ àwí bẹ́ẹ̀ ní Yorùbá fi máa ń sọ pé awí fúnni kó tó dání, àgbà ìjàkadì ni. Gbogbo ìgbà táwọn ń sọ̀rọ̀ tán ń ṣépè tán ṣe gbogbo ẹ̀jẹ̀, táwọn ò sọ̀rọ̀, àwọn ò ṣe pé aláwa ṣáà ń fìdí òtítọ́ múlẹ̀ ni pé tó bá yá, bó pẹ́ bóyá, pé òtítọ́ ọ̀rọ̀ á farahàn. Ṣó òtítọ́ ọ̀rọ̀ wá farahàn bí kò wá farahàn? Bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan lòótọ́ ọ̀rọ̀ máa lé. Hello sir, God bless you sir. Sir.
Yes ma.
God bless you.
Báwo ni ẹjọ́ máa bọ́ láwọn ajínigbìnìgbìnì ajínigbìnì wọ́n jábọ́ láwọn ẹ̀fojú sí báyìí?
Wọ́n ó lọ ti jápa lọ́dọ̀ wọn gbà tó ń lò ó.
Ẹ Olúṣọlá Yusuf, ṣé ìbò láwọn ẹ̀fojú sí báyìí?
Mọ́mí mọ́rídé ní, mọ́mí mọ́rídé ní, a máa sọ̀rọ̀, we go talk, a máa sọ̀rọ̀ dáadáa.
Kò yẹ kó ìyàwó méjì ìyàwó bẹ́ẹ̀ o, kò yẹ kó fojú ká fojú wọn rí pàbó ká sanwó. Torí Olúṣọlá Yusuf ló máa ti lọ́dọ̀ ló máa dé. Ẹ jẹ́ ká súwẹ̀ kó náwó yẹn. Àwọn ọlọ́ọ̀ ti gbé wá ń jà, ọlọ́ọ̀ ti gbé wá ń jà.
Ṣó lówó lọ́wọ́ ni?
Ó ti gbé wa lékè.
Kò lówó lọ́wọ́.
But Olúṣọlá Yusuf mo ló wá wà.
Ìyẹn ló máa wálé ná, ìyẹn ló máa wálé. Ajígini, ah, ó lè pẹ́ ṣẹ̀ṣẹ̀ jọ ìwà ají ó ti jápa.
Nígbà tó wá.
Kò sí lọ́dọ̀ agi ajígini mọ́.
Ọ̀rẹ́ àìtìmọ̀ ẹjọ́ ẹ bá ti nílẹ̀ o.
Ẹ ṣé.
Ọlọ́run ti gbé wá jà.
Ẹ ṣeun.
Olúwa ó ṣe wo. Olúwa Ọlọ́run máa ràn yín lọ́wọ́, ẹ ṣé gan o.
Àmín o, God bless you.